Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. We give him all the praise and glory. Torí pé ó jẹ́ kí a tún di wákàtí àti ọ̀wọ̀ yìí láìwo ti ìfẹ́ àwọn ọ̀tá wa àti ìmọ̀ àwọn ẹni bí tó ń lépa wa. A yìn Ọlọ́run lógo. Mo kí gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin màmá jákèjádò àgbáyé. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, àwa la máa borí ọ̀tá. Mò ń wo network yẹn, mò ń wo signal tó ń fún mi bí. Lábẹ́ bó ti wùn kórí, àwa la máa borí ọ̀tá lágbára Ọlọ́run. Ọ̀tá ò ní borí wa o. Ẹ rí topic tí mo lò nírọ̀lẹ́ yẹn, màá fẹ́ ṣe ní quick one. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa mọ̀ pé the message this evening, I want it to get across to those who really matters and those who really count. The pending cloud still there, but with one love, with true unity, tá ò bá fi tàwọn alágàbàgebè ẹ̀dá táwọn náà sọ pé Yorùbá làwọn, tá ò bá fi tiwọn ṣe, a máa borí o. And without minding the people here and there tí wọ́n sọ oríṣiríṣi, pàápàá jùlọ nípa ti àwọn Aṣíwájú Bloggers Association of Nigeria, tí n bá ṣe mistake. As for me, I will say, with respect, acknowledgement, I still appreciate them, and I will tell you the reason why I'm saying that. For now, I want to quickly address the Aṣíwájú Bloggers Association of Nigeria. Torí mo rí i pé Yorùbá ní gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lé ní. Wọ́n jẹ́ kó yé wa pé Haúsá wà láàrin àwọn, Yíbò wà láàrin àwọn, Fúlàní gan wà láàrin àwọn. Accepted. So far tí wọ́n bá ti mọ bó ṣe máa kọ́dù wọn tí wọn ò fi ní tún padà di ajá àbí kìnìún téèyàn ń sìn tó wá padà di Àmọ̀tẹ́kùn àbí kí ló ń pè, tó padà di ajá anti-rabies mọ́yàn lọ́wọ́, tó di dìgbòlugi. One point I want us to watch is this. From the onset, why do many of us wake up and we say we want to support Yoruba movement? The reason is because too many humiliation on Yoruba part, too many relegation, too many unneeded challenges being thrown at many of our fathers, our mothers on their way to farms. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ fi sọ pé òkè àwọn ò fẹ́ kí ìyà yìí máa jẹ àwọn èèyàn wa mọ́. Lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi dìde. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wa fi dìde nìyẹn. How come lórí ilẹ̀ bàbá wa, lórí ilẹ̀ ìyá wa, ní agbègbè wa, káwọn kan máa yàn wá jẹ, kó tún máa fi hàn wá pé kò sí nǹkan tá a lè ṣe? It was so brutal then and so bitter to the extent that even if you board a little bike, just a bike, from one place to the other, before you know what is happening, maybe peradventure your hand go through the face or the back of your Okada driver. Instead kò ní, "Ah, you no know say you touch me," ó lè gbá ẹ lójú. Tó bá dẹ̀ gbá tiẹ̀ padà, tẹ́ bá dé station, tó bá múra, ẹni yẹn máa ṣáájú ẹ lọ padà sílé. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bí kọ́ ni wọ́n bá àgbàlagbà kan sùn mọ́kó tí ò tiẹ̀ dókó mọ́, wọn ni wọ́n bá sùn mọ́kó, wọn ni wọ́n tún ti igi gún mi lójú ara síbẹ̀. Gbogbo nǹkan jákujàku yẹn làwa ọmọ Yorùbá gbọ́ tá fi dìde. Ọ̀rọ̀ mi lè ní ó lè má fẹ́ go well, ó lè má fẹ́ go well with many of us, but we have to be open-minded many times, at times, if not many times. A gbọ́dọ̀ mọ nǹkan tí à ń ṣe. Now, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pariwo pé a fẹ́ òmìnira Yorùbá. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pariwo pé lábẹ́ bó tilẹ̀ òǹkórí, Yorùbá ń lọ ni.
So gbà tó dẹ̀ di pé ariwo yìí dúnlẹ̀, tí gbogbo wa dìde lọ́tún lọ́sì pé Yorùbá, Yorùbá, Yorùbá ló kàn, ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó di pé àwọn kan ní pé kò ní selection mọ́, kò ní sí nǹkan kan mọ́, àfi kí Yorùbá ṣáà bọ́ sípò òmìnira wẹ́. Àdẹ̀bẹ̀rẹ̀ àdúrà lọ́tún lọ́sì, oníkálukú bẹ̀rẹ̀ sí ní sapá ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má ṣì mí gbọ́ o. Mo fẹ́ sọ pé kí ẹnjíníà àti ẹ̀ kó block gbogbo comment, torí ọ̀rọ̀ comment kọ́ lélẹ̀ báyìí lọ́sàn-án yìí. A fẹ́ reason together ni. Mi ò mind ẹni tó bá wish láti wọlé, mo lè gbé yín wọlé, because if you have been a student of Machiavelli books, there is a particular law of power that he talks about out of 21 indisputable laws of power written by Machiavelli. The man said, when you don't have what it takes, you have to calm down. You don't attack when you have less power or less opportunity. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mu láti bẹ̀rẹ̀. Ohun tó lè fi mú kí àwọn ọmọ Fúlàní kó máa gapá, kó máa ṣe bó ṣe wù wọ́n, tí ò rẹ̀ sí nǹkan tẹ́nìkan lè ṣe sí ní gbogbo ìgbà yẹn ni pé bàbá wọn ló wà lókè. Ẹ jẹ́ ká ti bẹ̀ yẹn mu ná. Now, ìgbà tó dẹ̀ di pé Ọlọ́run gbé ògo ẹ̀ wá fún wa nílẹ̀ Yorùbá, torí èmi ò rí bí, I will never be an ingrate to God Almighty pé Ọlọ́run ò gbọ́ àdúrà Yorùbá yẹn by letting that baba goes that far. Èmi ò believe bẹ́ẹ̀ o. Bóníkálukú ṣe máa reason nípa ilé ayé yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwa la sọ pé depression yìí ti pọ̀ jù lára àwa ọmọ Yorùbá, pé kọ́lọ́run kó gbé ìrànlọ́wọ́ dìde. Òtítọ́ ni pé gbogbo ọmọ Yorùbá ló pariwo pé àwọn fẹ́ country tàwọn, but nǹkan tí majority láàrin àwọn ọmọ Yorùbá yẹn tó ń pariwo pé òmìnira, àwọn fẹ́ kí Nàìjíríà lómìnira, àwọn fẹ́ kí Yorùbá lómìnira, nǹkan tí majority wa fẹ́ ni pé kí Yorùbá ká wà ní place of power, ká wà independent. Ẹ jọ, bàbá tó wà ń bẹ̀ yẹn, ariwo yẹn pọ̀ o. Now, láì fọ̀rọ̀gùn, ọmọ Yorùbá di president. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, ìyá wọn Yorùbá, bàbá wọn Yorùbá. Ṣe rí, the worst tragedy that can befall a man is for the man and the child to start a fight within both of them together. Láàrin bàbá àtọmọ, ẹ bá mi control ọ̀bọ yẹn. Láàrin bàbá àti ọmọ, nǹkan tó lè ṣẹlẹ̀ jù, tó lè ìbànújẹ́ ayérayé tó lè ṣẹlẹ̀ jù láàrin bàbá àtọmọ láyé yìí, ó ní pé kí ni o, kí bàbá àtọmọ bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Bàbá tó rí ẹ̀ bá pé, ó máa bẹ̀rẹ̀ sí ní sunkún ni pé, ṣé ọmọ mi ló wá ń yọ ọwọ́ ẹ̀ṣẹ́ tì mí? The worst tragedy tó lè befall any reliable and dependable and responsible mother is that òun àtọmọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbára wọn lábàrá, wọ́n ń géra wọn jẹ. Nǹkan ìbànújẹ́ ayérayé tó lè ṣẹlẹ̀ jù sí abiyamọ obìnrin, ọmọ tó latan bí, tó fojú ara ẹ̀ bí sáyé, tó dẹ̀jẹ̀ lé lórí, kó wá di pé ọmọ náà ló wá ń yọ ẹ̀ṣẹ́ tìyá ẹ̀. Ìyá tó bá jẹ́ abiyamọ nítòótọ́, tó bá jẹ́ ọmọ Yorùbá o, irú ìyá bẹ́ẹ̀ ó máa bú sẹ́kún ni. Ó lè máa lu ọmọ yẹn, ṣùgbọ́n ṣá pé ọmọ yìí ó ṣíwọ́ lù mí, ìyá yẹn gbọ́dọ̀ bú sẹ́kún. Wèrè èèyàn nìkan ṣó lòun àtọmọ ẹ̀ máa dojú kọra wọn, tọ́ máa jà, tínú àwa máa even kó lu ọmọ yẹn, kó kan lápá, kó kan lẹ́sẹ̀, kó ṣe léṣe, ó yẹ kó jẹ́ ìtìjú fún ẹ wípé òun bá ọmọ ẹ jà. Báwo ló ṣe ṣe tó fi di pé ọmọ ẹ padà sọ dignity tọmọ ẹ fún ẹ? Báwo ló ṣe ṣe tó fi di pé ó sọnù, tọmọ yẹn fi bẹ̀rẹ̀ sí ní bá ẹ jà? Ẹ jọ, àwọn olóye ènìyàn ni mò ń pè ní wákàtí àti ọ̀wọ̀ ìkádìjọ reason. Nǹkan burúkú tó lè ṣẹlẹ̀ síjọba tó ó wà lórí àlééfà báyìí, tínú tèmi dùn sí gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ ṣàkíyèsí pé ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ sọ pé kò ní sí ìdìbò, mi ò sí láàrin àwọn tó sọ bẹ́ẹ̀. Ara ìdí tọ̀pọ̀lọpọ̀ fi gba tèmi nìyẹn lé ní o. Ẹ dẹ̀ ṣàkíyèsí pé mo jẹ́ ọ̀kan Láàárín àwọn tí wọ́n sọ lẹ́nu jù wípé wọn ò mọbi tó dúró sí lórí struggle Yorùbá. The reason is I cannot just afford following a loser. Mi ò lè afford ẹ̀. Nǹkan tí mo ti mọ̀ pé kò, tí mo ti rí tán pé ibi tó ń lọ yìí ó ti fẹ́ wó, kí ni mo tún fẹ́ máa sọ pé mo tún ṣe ń bẹ̀ lẹ́yìn pé ká gbèrò táwọn ta dẹ̀ jọ yẹ ká gbèrò tó wá sọ pé kò ṣeé gbèrò? I will quit. So as far as I'm concerned, I appreciate our daddy there. Lóòótọ́, àwọn kan pariwo ẹgbàá wọlọ́wọlé náà, ó ti di pé kó tí wọ́n kò lè ṣẹlẹ̀ overnight. Even kó jẹ́ pé Yorùbá gan náà ló gbà á, ọdún 3, ọdún 4, ọdún 5, a sì wà lórí bó ṣe máa dá. And pé country bọ́ sí ọ̀rọ̀ Yorùbá àbí country ò bọ́ sọ̀rọ̀ Yorùbá for now, ìyẹn ò tí ì sọ wípé kó wá diṣu atayanyan kí gbogbo ẹ̀ wá dojúrú o, débi pé àwọn Yorùbá Nation gan náà tọ́tún làwọn fẹ́ gba country, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pínra wọn wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n máa ní class, wọ́n máa ní party, bí ìgbà téèyàn mọ̀ nǹkan tó ń ṣe ni. Tó bá jẹ́ pé lótìtọ́ la fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá níbi tọ́rọ̀ dé, ọpẹ́ ló kọ́kọ́ kàn wá kú báyìí pé kí ni ìjọba tiẹ̀ díjọba Yorùbá, tẹ́ni bá tiẹ̀ máa wá ṣe dáadáa o, tó bá tó wá ní ṣe dáadáa o, ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́. Ọlọ́run máa ń fẹ́ kéèyàn mú oore, because ayé fàmílétè ń tutọ́ táwọn pípù yẹn jẹ́ lé wa lórí, gbogbo wa la mọ̀ o. Ó dẹ̀ máa hard kọ́mọ Yorùbá wà ń bẹ̀ kára ní Yorùbá tó yẹn. Tá a bá ti mọ bí tá à ń lọ, tá a bá dẹ̀ ti fọwọ́ síbi tó wọ́n ń gbé, èmi ò believe pé bàbá yìí gan á fẹ́ bara wọn lójú jẹ́, torí mo rí i pé àgbàlagbà ni wọ́n, wọ́n dẹ̀ jẹ́ni tó ní tìjú, wọ́n jẹ́ni tó gbáfẹ́, wọ́n dẹ̀ gbọ́fẹ́. Bàbá já, bàbá mọ bó ṣe ń lọ nígboro, bàbá gan ò ní fẹ́ nǹkan rádaràda nígbà tiwọn. Tó bá lè mú kí bàbá sọ pé àwọn ò fẹ́ kọ́ pa àwọn ọmọ ìtàn làwọn ṣe fẹ́ dórí àga yẹn, mo mọ̀ yìí pé ara ìtàn burúkú tí ó lè fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn náà ò ní fẹ́ gbà láàyè. So let us forget the past and our differences. Now coming back to reason why I said I acknowledge the Aṣíwájú bloggers, although many people ló ń embarrass wọn, ló ń bú wọn, ló ń ṣe. Many people ló ń sọ pé irú Awíkóńkó kí ló lọ ṣe ń bẹ̀, irú Omíyalé kí ló lọ ṣe ń bẹ̀, ṣe bí Yorùbá ni wọ́n. Èmi á kàn advice àwọn organisation yẹn. I love them, I love them. Mo gbé fún yín. Ah, kò easy náà kéèyàn káwọn èèyàn kóra wọn jọ kí nǹkan tó ṣe kó dẹ̀ succeed láàrin àwọn tó ń bú wọn, láàrin àwọn tó ń yín mú, láàrin àwọn tó sọ pé kò lè ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì gan ló kó bá gbogbo wòlíì níbi tó ti ń sọ pé kò lè work, kò ní sí ìdìbò, kò ní sí election, tó dẹ̀ padà ṣẹlẹ̀. Àwọn míì tiẹ̀ sọ pé njọ́ ìdìbò yẹn pé wọ́n máa mú wọn, wọ́n máa arrest wọn, which I come out and say it openly pé lóòótọ́ ìdìbò á ṣẹlẹ̀, but after ìdìbò àwọn challenges máa wà. Òótọ́ ni pé the cloud is still there, òkùnkùn yẹn sì bolẹ̀ díẹ̀, ṣùgbọ́n at the end of the tunnel there is a glorious light for Yorubas in this struggle. Ìyẹn tí àwọn èèyàn wa ò bá fàyọ̀ fọ́ o. At the end of the tunnel, I tell you the truth, we shall laugh last. Àfàwọn tó bá yọ̀lẹ, àfàwọn tí ò bá níṣẹ́ lọ́wọ́, àfàwọn tó bá jẹ́ wípé olè lọ́fẹ́ máa jà, tí àfàwọn táyé bá ti lò tí ò sálùbáríkà lára wọn mọ́ nìkan ni ìjọba ẹ̀ máa ní lára. I have to tell you the truth. Ẹni tó bá mọ nǹkan tó ń ṣe, ó máa rí tiẹ̀ ṣe. Ọlọ́run tó jẹ́ ká lára koro kòkòrò àsìkò coronavirus, we succeed now. Ìgbà yóò lè le débi pé kò lè lé kílẹ̀ wísà.
Ìgbà Lassa fever ńkọ́?
Ìgbà Lassa fever, wọn tiẹ̀ tiwa mọ́lé ńgbà yẹn. Coronavirus yẹn, bí ọdún kan la máa fi wà nílé, àbóṣù bíi mélòó?
Ah, ọdún kan, ọdún kan ó fẹ́ pé o.
Ahẹ́n, and we succeeded. Ṣe báwa náà la ṣe wà láyé yìí? So ipò kípò tá a bá lè ti bára wa, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Wọ́n ní yìnyín yìnyín kẹ́ni ṣe mí. So èmi ò búyín o, Aṣáájú bloggers dọ́là. Èmi àti bàbá Ṣoko tí sì sọ̀rọ̀ lénìí. Mo kàn jẹ́ nìkan tó jẹ́ pé mo máa ń fẹ́ wà níbi tí àwọn mẹ̀kúnnù bá wà. Ó máa ń dùn mọ́ mi nínú ju kí n wà láàrin àwọn alágbára lọ. Lóòótọ́, kò sẹ́ni típò agbára òun, ṣùgbọ́n Ìpín tèmi bẹ́ẹ̀ mi ṣe mú wálé ayé, ó pè mí kí n wà láàárín àwọn mẹ̀kúnnù ju kí n wà láàárín àwọn ilé tó kún fún wàrà àtoyin lọ, ṣùgbọ́n tó jẹ́ pé mi ò fẹ́ sọ́tán, ó ti yí ọ̀pọ̀lọpọ̀. Mi ò sọ̀rọ̀ òdì o, olóye ènìyàn ni kó tẹ̀lé mi o. So ó pè mí, I prefer speaking for the masses, for the less privileged, than being among those who believe that they have arrived or they have gotten it all. Now, what am I insinuate? Tí ò bá sí agbára àwọn bàbá wa, ẹ foríjì mi tó bá dàbí sọkúsọ, tó bá dàbí òwe, wọn ló kó tí ò bá le, a kì í fipá lé o. Tínú ò bá dùn, o ò lè fẹ̀yìn obìnrin lélẹ̀ o. Inú ẹ gbọ́dọ̀ dùn o. Ìwọ tó ń bóbìnrin ṣeré, tó dẹ̀ ń sunkún, tó ń pòṣe, tó dẹ̀ ń ṣe lọ, orí burúkú ló rà ń jọ yẹn o. Let's be realistic. Ò ń bóbìnrin ṣeré, ó ń pòṣe, ó ń wọ́rùn sẹ́gbẹ̀ẹ́, ó ń ké, omi ń yọ lójú ẹ̀, ó dẹ̀ tún ó tún gàndí gbà pé ó ti ra òfò àtìbànújẹ́ ńjọ́ yẹn. Ó tiẹ̀ fajúro lásán, nǹkan tó gbé dání sára, ó gbọ́dọ̀ kó sínú ní bíi tìgbín. Kí ló dé? Kí ló ṣe ẹ́? Tẹ́ ò bá ti yanjú yẹn, tó wá lọ pé "My darling, my love", tó wá tẹ́lẹ̀ ń ṣeré, ìwọ ló bá yí ara ẹ jẹ́. Àsìkò tí tó ta máa tú àwọn èdìdì tó di ayé, torí pé kí ni? Ọmọ Yorùbá ti débẹ̀. Ìwọ tí ò dùn mọ́ ẹ nínú, ìwọ ló dé, it's your own cup of tea.
Kó lọ kú dànù.
Oníkàlùkù wa ló nílé ayé wa tá a wá gbé lọ́tọ̀ọ̀tọ̀. I'm not against pé Yorùbá nation or no Yorùbá nation again o, but what I'm saying is that let us work together with ẹni tó jẹ́ èèyàn wa náà. Táwọn bá wà sọ pé àwọn ò tiẹ̀ fẹ́ wa, àmọ́ pé àwọn ló lé wa. Ṣùgbọ́n nísìnyí tó ń fa tó ń ṣó ọwọ́ ọ̀fẹ́, ìgbà tí mo gbọ́ nǹkan táwọn aṣíwájú bloggers ń sọ láàárọ̀ yìí, I was highly impressed about my big brother Awikonko. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ìgbà tí mo fi sọ̀rọ̀ nípa yín bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, mi ò bójú yín jẹ́ rí. Ọlọ́run rẹ̀ ń jẹ́ kébi báwọn bójú yín jẹ́. Come what may, tí n bá kọ́ nǹkan tó wà challenging, a lè la fẹ́ràn ara wa ká máa fi gbogbo ìgbà parọ́ fúnra wa, àbí ká máa fi gbogbo ìgbà wà sugar coated. A gbọ́dọ̀ lè ọ̀rọ̀ ọmọ ìyá méjì, a gbọ́dọ̀ lè sọ ká fajúro ńgbà míì. Yẹn ni pé ìfẹ́ wà ń bẹ̀. Gbogbo àwọn tó ń bá mi ṣẹ́ ló mọ̀, kò sí tí mi ò respect inú wọn, ṣùgbọ́n tí n bá ti di pé ó kù díẹ̀ káàtó, tí mo dẹ̀ mọ̀ pé ewu leléyìí, I will speak out. Àádẹ́jọ sọ, ó parí síbẹ̀ nìyẹn. Mo tún lè padà dọ̀bálẹ̀ fún ẹlẹ́ẹ̀kejì. No, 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 no. This morning, àwọn èèyàn kan ń comment jákujáku kan, ń sọ̀rọ̀ kan pa Awikonko láàárọ̀ yẹn, but I don't want you to care. Ọ̀rọ̀ tẹ́ sọ láàárọ̀ yẹn, èmi like ẹ o, pé àwọn aṣíwájú bloggers o, àwọn ò sí fún káwọn máa búyàn, báwọn èèyàn lè máa bú àwọn o, àwọn ò tiẹ̀ ready dẹ́. Mo kí màmá wa president, obìnrin bí ọkùnrin, màmá ọba ńlá, mo kí yín. Mo dẹ̀ kí sister mi tọ́jójó ayọ̀ fún gbogbo ọmọ Yorùbá níjọ́ tí bàbá wọlé, àbókọ̀lá ni ó dà péjọ́ tó wọlé ni, àǹtí mi wọ̀ láká. I appreciate your piece of work. Mo lo gan, tẹ bá wo profile mi, ẹ máa rí ń bẹ̀ ibi tẹ ti ń jó pé wọ́n sọ pé Yorùbá ọ̀lẹ ni wá, orin bàbá Ògúndé. These are the things we need among ourselves, not calling ourselves names. Mo lè fẹ́ kẹ́ mọ̀ kínní kan kí n tó go further lórí what it takes to be a good leader. Ṣe rí lórí Yorùbá struggle, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó affect Yorùbá ni pé we don't study what it takes to be a leader. Let me tell you something. To be a leader, you may not even go to school. Let me tell you, they may call you illiterate. To be an illiterate is not a disease. Many people say being an illiterate is a disease. No, illiteracy is not a disease. Being uneducated about yourself, about whom you are, about your particular goal in life is the disease they are talking about. Let's call a spade a spade. Let's be realistic. Mo dẹ̀ kí màmá mi náà, màmá ẹ, màmá Kẹsẹ̀t, ìyàwó mi, wọ́n mi, mo ṣí fìlà fúrí adé, mo dọ̀bálẹ̀ o. Ìyá Kẹsẹ̀t, màmá dáadáa, mo gbọ̀tá torí màmá yẹn bọ̀ mí owó bẹ̀. Lóòótọ́ tójọ́ 3 tí a ti sọ̀rọ̀ gbẹ̀yìn, ṣùgbọ́n ṣá, èmi máa ẹ̀mí lèmi fi ń tẹ̀lé èèyàn. Mo máa ń tẹnu wọn ní gbogbo ìgbà pé ọgbọ́n tèmi kì í ṣe táyé, ìmọ̀ mi kì í ṣe táyé, òye mi kì í ṣe táyé, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Lọ́rọ̀ èmi gan fi yéra mi o. Wọ́n ní bẹ́ẹ̀ ni ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú kí babaláwo máa dáfá ọ̀rọ̀ ọ̀run o. Ojoojúmọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹni tá a bá ń tipasẹ̀ mi darí, ó dàbí afẹ́fẹ́ tó ń fẹ́ sọ̀tún tó ń. Oh my God, please don't call now. Ẹ jọ̀ọ́, ẹ má pè wọlé sí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ ń bẹ̀ wá. Ẹ bá mi ṣí akínní, ẹ má jẹ́ kó flag wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó flag wa. Ah, mi ìdẹ̀ mú second phone dání. Ìta gbangba la wà ń bí ta ti ń ṣe program. Ẹ jọ̀ọ́, ṣẹ́rí Wọ́n ní ẹ o fẹ́ jó lórí, o gbọ́dọ̀ kàwé. Ẹ má jẹ́ kí n tàn yín. I'm sorry to say, bàbá mi Àríṣekọ́lá, ìwé mélòó ni bàbá yẹn kà náà? Ó mi ayé náà. Bàbá Ògúndé, bàbá sóyìnbó dáadáa, bàbá dẹ̀ jáde, bàbá wa enlighten. Ṣé bàbá ní masters ní degree ni? Àìmọye, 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 àìmọye bẹ́ẹ̀ tá a bá ní ká máa kà lọ. Lóòótọ́, ìwé dáa, á jẹ́ kó wà expose, á jẹ́ kó wà enlighten, wà á mature, apá ẹ kò ní ṣe kọjá nǹkan tí o mọ lọ́fìn máa pè é lálágbára pé o ṣubú, torí pé wà á ti mọ ibi tí ìṣubú wà, wà á ti mọ ibi tí ìjà wà. Ìjà léèwọ̀, ìjà ó léèwọ̀. Fighting an individual in life has limit, it has boundary. Ìjà léèwọ̀. Yorùbá dẹ̀ bọ̀, Yorùbá ní kó ní mọ́sù kó tó poná 12, tó o bá ti mẹjọ́ rò, tó o bá ti mọ̀rọ̀ sọ, tó o bá ti mọ ìgbà tá à ń rẹ́rìn, ìgbà tá à ń sunkún, ìgbà tá à ń ronú àti ìgbà tá à ń bá láyọ̀yọ̀, tó o bá ti mọ gbogbo nǹkan wọ̀nyí, o ò mọ̀gbà òtútù, o ò mọ̀gbà òòrùn, o ò mọ̀gbà ooru, o ò mọ̀gbà ọyẹ́, o ò yẹ lẹ́ni tó yẹ kó sọ̀rọ̀. Let's call it, let's be realistic. To be a leader, you may not need to read all the books of life. You may not need to study all what it has to do. But let me tell you something. Study yourself. Ẹ lọ wo gbogbo àwọn tó jẹ́ master of all books of life. Wọn they eventually landed as a jack of all trade, master of none. Wọn kì í ní professional area wọn, ó máa ń wọ́ ẹ. Mo lè ṣe léyìí, ìwọ ló máa ṣe NEPA lẹ́ni, ìwọ ló máa ṣe driver lọ́la, ìwọ ló máa ṣe furniture lọ́túnla, ìwọ ló máa ṣe carpenter níjọ́ 4, ìwọ ló máa ṣe driver níjọ́ 5, ìwọ ló máa ṣe wòlíì níjọ́ 6, ìwọ ló máa ṣe àgbẹ̀ farmer níjọ́ 7. Tó o bá ti kó gbogbo ẹ̀ jù, o ò ní níbì kan tó o lè tètè ti ṣàṣeyọrí. Ẹ tún béèrè lọ́wọ́ àwọn tó bá jẹ́ ènìyàn, ènìyàn gidi, kì í ṣe àwọn ènìyàn lásán. Ará ilé yín tó ń lọ sójú ogun, ó lóun lọ sójú ogun, ó tún kọ́lé, ó lóun lọ sójú ogun, ń ralẹ̀. Ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀ náà. Ẹ ti mọ̀ wípé ológbò tó ń ṣàlùwàlá, nǹkan kan ló ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ kẹ́ran jẹ ni.
Ẹ jẹ́ bá ń wo kinní yẹn. Sunday Niyi Michael, thank you very much for the. Please, I'm on the program. Call me later, please. Don't call me now, please. I'm very busy now, please. So you should have a particular area of specification, your specialties. At times, you don't need all the energies in the world. You don't need to know everybody in the world. You don't need to have all the connection that it has to take. Yeah. It's just understanding your mission. Ta ni mí? Kí ni mo jẹ́? Ibo ni mo wà? Ibo ni mo ń lọ? Kí ni mo wá ṣe láyé? Irú ẹ̀dá wo ni mo gbọ́dọ̀ bá rìn? Everybody cannot be for you. One among the mistakes we make at times is that we believe that everybody can be our friend. Everybody cannot be your friend. You want to please everybody, you are going to wound yourself. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn aṣíwájú blogger kẹ́ mọ kinní kan before going too far again. So far tíyàn bá ti mọ nǹkan tó ń ṣe, torí mo rí pé àwọn kan sọ pé àwọn illiterate ló wà ń bẹ̀, mélòó ni wọn ló kàwé? No, forget it. Ẹ má jẹ́ kí n tàn yín, ògo yín ti dé. Yeah, ògo yín ti dé, ògo yín ló dé. Ẹ gbọ́ dáadáa, tó o bá ti jẹ́ni tó lógo láyé, tó o bá ti lẹ́ni tó jowú ẹ, tó o bá ti lẹ́ni tó bá ẹ bínú, tó o bá ti lẹ́ni tó hate ẹ for no reason, tó o bá ti lẹ́ni tó kàn déédéé pò ṣe ń gbà torí ẹ, tó o bá ti lóo lógo láyé, ògo kọ́ nìyẹn. There must be people that will be scolding you. There must be people that will be at your back pursuing you. There must be people that are showing you that it's painful, it's paining, it's pain. So you will be able to appreciate it when you arrive at your destination. So wọ́n ní ẹ kò illiterate ni, ẹ kò wá expose ẹ, ta ló sọ fẹ́ bẹ́ẹ̀? Illiterate is not a disease. It's being uneducated that make you have virus more than disease. Tó o bá ti mọrú ẹ̀dá tó jẹ́ láyé, gbàgbé tó kù. Dandan kọ́ ni kó o mọ gbogbo òyìnbó sọ, dandan kọ́ ni kó o mọ gbogbo mathematics, dandan kọ́ ni kó o good ní kó jẹ́ master lórí economics or physics or science. Gbàgbé òṣì. Àìmọye ẹni tí ò ní nǹkan kan láyé tó dèèyàn. Irú wọn gangan, irú wọn gangan lọ́lọ́run máa ń pọ́nlé. Ó ní ṣe bí àwa ni bàbá ń fẹ́, àwa ni bàbá ń fẹ́ o. Hey. Ṣé bí àwa ni bàbá ń fẹ́, àwa ni bàbá ń fẹ́ o. Ẹ̀hẹ́n.
Àwa lọmọ Ọlọ́run, abẹ́ ògbọ́, ọmọ bàbá làwa ń ṣe. Àwa ni bàbá ń fẹ́ o, àwa ni bàbá ń fẹ́ o. Ọlẹ́ni Ọlọ́run pé lọ́lọ́run yan ẹ̀rí ẹni Ọlọ́run yan ló ṣe lógo. Ṣe mí lógo torí pé wọ́n ló yàn mí. Ọlọ́run o, ṣe wá lógo torí pé wọ́n ló yàn wá. Wọ́n ní kò ní burú fẹ́dìyẹ kó yẹ̀yìn dúdú. Àṣeyè lálákan ń ṣepò àṣeyọrí. Bó ti hùn kó lè tó lórílẹ̀‐èdè yóò, Ọlọ́run àfáwà lọ́nà tàwa. Àwa la ní pé kí Yorùbá débẹ̀ o. Àwa la ké o, àwa la pariwo pé a fẹ́ òmìnira fún Yorùbá o. Ẹ má ti jẹ́ ká tún bẹ̀rẹ̀ sí ní gbógun tì wọ́n báyìí o. Ṣe lèmi mọ̀ pé bàbá Tinubu, ìjọba wọn ò lè kó ń bẹ̀ kí kíní tú kó tún yẹ kó ń lẹ̀ Yorùbá mọ́. Ẹ gbàgbé àsìkò tá a máa mẹni tó mọ owó èlélẹ́yìí. Bó ṣe gbọ́n sí, bó ṣe lọ́pọlọ sí, bó ṣe bẹ̀rù Ọlọ́run sí, bọ́lọ́run ṣe kẹ́ ẹ tó, bó ṣe lẹ́bùn sí, àsìkò yẹn lélẹ́yìí. Ẹ̀bùn ènìyàn yóò fi ẹ́ hàn láàrin àwọn ọba àti ìjòyè. Kì í ṣe kó máa jà kiri, máa béèbú kiri. Ó ti gba masters nu ká béèbú ká bàyàn jẹ́. Wọ́n ní àwọn táyé ro pẹ́lẹ́tẹ́lẹ̀ pọ̀ òye lóde, àwọn táyé ro tẹ́lẹ̀tẹ́lẹ̀ pọ̀ òye lágbo. Lórúkọ Jésù, Ọlọ́run àwa ń fẹ́rù wọn. Inú Ọlọ́run máa ń dùn wípé ẹni táyé ti sọ pé ó ti tán fún, tó ti wà nú gọ́tà, tó ti ń wà kísà, lójijì ayé bẹ̀rẹ̀ sí ní rí aṣọ ògo lára ẹ̀. Ẹ gbọ́, àwọn áńgẹ́lì máa ń yọ̀. If you call yourself a head, tó wá rẹ́ni tó jẹ́ pé bẹ́ẹ̀ àwọn kan tó ń tẹ̀lé ẹ tẹ́lẹ̀, àbáwọn kan tí ò wà responsible tẹ́lẹ̀, ìgbà tó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ẹ, ọ wá ń dèèyàn, ọ wá ń tẹ̀síwájú. Ẹ gbọ́ dáadáa, ó wá ń banújẹ́, olórí burúkú ni ẹ. Ṣùgbọ́n tó o bá jára wájú, tó o bá jẹ́ orí, tó bá rí kan láàrin àwọn tó ń tẹ̀lé ẹ títí ẹ bá bàjẹ́, àbí àbó ń wáṣọ tí ò da, àbí nǹkan tínú ẹ bàjẹ́, ó ṣò pé alálùbáríkà ni ẹ. Ọjọ́ ọ̀la rẹ máa dáa, táwọn ọmọ ẹ náà dẹ̀ máa sún wọn. So these guys, these brothers, these sisters, these are mommy and daddies. I tell you, you are just being lucky. You people, you are just being lucky. I tell you, you are just being lucky. That's the truth. Ẹ má tiẹ̀ gbọ́ nǹkan tẹ́ ẹ wo. Igi tó bá léso láyé máa ń sọ̀kúta mọ́. Ohun tó ń là kọjá, ó ń jẹ́ kó yé ẹ wípé kí ni o, ògo sì ń bẹ lára ẹ. Tógo bá ti tán lára ẹ, ò ní rí àdójúkọ mọ́. Àdójúkọ láyé ó dàbí àkàbà ni. Tó o bá ti gùn ìpele kan tán, èmi ń dúró díẹ̀. Ẹ gbọ́ dáadáa, ẹlòmíà máa sunkún, mo fẹ́ níyàwó, mo fẹ́ lọ́kọ. Tó bá ti níyàwó tàbó lọ́kọ tán, á bẹ̀rẹ̀ sí ní sunkún, mo fẹ́ bímọ o, mo fẹ́ bímọ o, Olúwa má jẹ́ n yàgàn, ẹ̀dá mi má jẹ́ n yàgàn, ìṣẹ̀dá mi má jẹ́ n yàgàn. Tó o bá tún bímọ tán, á tún bẹ̀rẹ̀ kún, ọmọ mi máa lọ léèwé, Ọlọ́run ó ṣe ń wò mí níran, ṣé ó máa wò mí níran ni? Ọmọ mi gbọ́dọ̀ lọ léèwé. Ọmọ á tún bẹ̀rẹ̀ léèwé, á tún bẹ̀rẹ̀ kún, Olúwa, ọmọ mi ò gbọ́dọ̀ kú o, ó gbọ́dọ̀ ṣàṣeyọrí o, àwọn cultist ò gbọ́dọ̀ pa sí school o. Á tún ṣe tán ní school, wàá tún bẹ̀rẹ̀ sí ní pariwo, Olúwa jọ̀ọ́ o, ọmọ mi ń wáṣẹ́, ó gbọ́dọ̀ ríṣẹ́ o. Á tún ríṣẹ́ tán, Olúwa o, ojú ẹ̀dà bàbá, jọ̀ọ́ o, ṣàánú fún mi o, ọmọ mi ó gbọ́dọ̀ dọ̀gá níbi iṣẹ́. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ sòótọ́ fúnra wa, ẹ̀yin ènìyàn. Our needs in life can never be fully met. It will never be fully satisfied, but we have to be contented for a while. O fẹ́ lọ sójú ogun, ò lọ́mọ ogun, ó dẹ̀ ló yá lógun, ó rí pé ó fẹ́ lọ para ẹni, ó fẹ́ lọ ṣe ra ẹ léṣe ni. Ẹ ò bá àwọn èèyàn wá bọ́ ṣe ń fira wọn ṣe yẹ̀yẹ́ ni mo yẹ sọ pé to be a leader, it doesn't matter, you may be an illiterate, it doesn't matter. Tó bá pè é ní illiterate, gbàgbé ẹ̀, ìwọ kọ́ ló máa kọ́kọ́ pè bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò kì í ṣe illiterate. Ẹ gbọ́ mi dáadáa, a graduate as a lawyer, tó bá gbé mọ́tò sí títì, tí mọ́tò yẹn bá takú sórí bíríìjì ní ọ̀nà Apọ́ngbọ̀n àbí lórí long bridge yẹn, ẹ kí ló ń pè long bridge ọ̀nà Ìdúmọ̀tà yẹn, ìjọ yẹn ló máa mọ̀ pé illiterate ni ẹ. Lóòótọ́ lọ́ọ̀yà ni ẹ, master ló ní nínú law, ṣùgbọ́n tí mọ́tò yẹn bá takú sórí bíríìjì ẹ, tó wọ̀ tún tó wò sí tó wo mi pé béèyàn bá ṣe mistake ń bì, ó tún da ayé àtúnwá, wàá dọ̀bálẹ̀ fún mẹkáníìkì. Tó bá rí mẹkáníìkì ńjọ́ yẹn, ìjọ yẹn ni wàá mọ̀ pé àwọn mẹkáníìkì fúnra wọn gan, àwọn gan wọ́n ní wọ́n wúlò tiwọn. Nobody is an island. We need each other. Nobody can do it alone. Nobody succeed alone.
Kí ni bọ́dà Sunday Adébánjọ tún sọ o? Ọ̀rẹ́ ewé dọ́gbọ́n. Mi ò fẹ́ ka ọ̀rọ̀ yín, mi ò tí fẹ́ ka ọ̀rọ̀ yín sí. Mo fàsìkò yìí bẹ̀ bàbá mi, mo fàsìkò yìí bẹ̀ bàbá mi, torí ọ̀rọ̀ ibi tọ́rọ̀ Yorùbá dé yìí, a ní ìdí ara wa o. Òjò tó ṣú yìí, òjò tó ṣì, òjò yẹn sì ṣú omi ní parọ́ fún yín. Ẹ hàn kí mo sọ fún yín pé mi ò sọ pé wọ́n ní dìbò. Ìsìn làwọn èèyàn mọ̀ papò tí ẹ̀rí ò dáa. Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Ìgbà tá a gbàdúrà, tá a wà nù gbó, tá a sọ pé Ọlọ́run ò ṣàánú fún wa, tọ́lọ́run dẹ̀ ṣe àánú pé ókè o, kó tó pọ́jọ́ 9 o, ọ máa fi bàbá májàsọ́ lálẹ́ o. Tá a dẹ̀ sọ́gbà yẹn pé àwọn méjì wà níbì kan o, ẹnìkan máa jáde o, ẹnìkejì tó wà ń bẹ̀ o, Ọlọ́run ló mọ bó ṣe máa jáde o. Kó gbàdúrà o, káwọn èèyàn ẹ̀ kó gbàdúrà o, kó ba lè jáde láàyè. Tó bá dẹ̀ jáde láàyè, kó lè jáde láàyè àtàrà pípé. Tó dẹ̀ jọ̀sẹ̀ 2 lọ, kò pọ́sẹ̀ 3 tó tú bàbá májàsọ́ lálẹ́. A kì í ṣe wòlíì burúkú ń gbà yẹn. Ńgbà tá a sọ pé à Kútọ́nù tí bàbá yẹn wọ̀ lọ yìí o, ó máa pẹ́ kó tó filẹ̀ o, kó tó bá yá gan, Kútọ́nù ò ní fẹ́ yọ̀ǹda bàbá yìí o. Tẹ́yìn kan dẹ̀ sọ pé àìjọ́ kejì ló ń lọ sí from Kútọ́nù to Germany níwòyí ọ̀la, tẹ́ ń kọrin kiri. Tó dijọ́ kejì tí wọ́n fi bàbá lẹ̀, tá a tún gbóhùn pé ó máa tó 21 days o, káwọn èèyàn bẹ̀rẹ̀ àdúrà o, kí case kó lè já sí dáadáa o, kó má padà já sẹ́kún o, kó má ibi tá a rò tá a rò kó má ba nǹkan tá a ń rò jẹ́. Tó tún bẹ̀rẹ̀ case, tó ní pé wọn ò lè continue case láì ṣe wípé ó pé 20 days, because àwọn lọ́ọ̀yà bẹ̀ wọ́n fẹ́ lọ sí holiday, tí wọ́n dẹ̀ lọ sí holiday lóòótọ́, tó dẹ̀ pé 21 days yẹn kó tó continue case yẹn. Kò sẹ́ni tó sọ wípé èké ni wọ́n ń gbà yẹn. Àpótí ẹ̀rí òun ṣe kì í gbà yẹn. Ọlọ́run ló máa sọ fún gbogbo yín o. Mi ò kì í ṣọ̀tá bàbá Ìgbòho ń gbà yẹn. Ngbà tí mò ń pe wọlé sámbà kiri, tí mò ń sáré kiri orí igbó, tá à ń sáré etí òkun, tá à ń lórí òkè kiri, ìgbà yẹn a kì í ṣe wòlíì èké ńgbà yẹn. Kílẹ̀ pé ẹ má tiẹ̀ jẹ́ ká tún lọ síbẹ̀ yẹn sìn náà, ẹ jẹ́ ká retí response wọn díẹ̀. Ìgbà tá a lọ ṣèsọjí London Bridge ní Ìṣàpọ̀n lábẹ́òkúta, tí ó tiẹ̀ le gan, tí bàbá ṣì wà níbi tí wọ́n gbé wọn pamọ́ sí ńgbà yẹn, wọ́n gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀. Tá a náwó, tá a nára láì gbá àkáǹtì síta pa fẹ́ lọ́wọ́ ṣe nǹkan kan, tó yẹ kó àwọn méjì mẹ́ta tó lọ́ ń fàánú wá sí lójú lọ́nà wá lọ́wọ́ 2 years ago. A kì í ṣe wòlíì burúkú ńgbà yẹn. Ọlọ́run lọ́ba ẹlẹ́san o, gbogbo nǹkan tá a bá ṣe láyé. Nígbà tẹ́yìn kan sọ yìí pé yes, ó fẹ́ ṣẹlẹ̀, ó fẹ́ ṣẹlẹ̀, ọ̀nà kìíní, ọ̀nà kejì, ọ̀nà kẹta tí ò bọ́ sí bó ṣe yẹ kó lọ, táwa dẹ̀ ń sọ yìí pé ó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ṣá Ọlọ́run ló mọjú àtàsìkò, ẹ jẹ́ ká ṣe sùúrù. A kì í ṣe wòlíì burúkú gbà yẹn. Ìgbà táwọn Ìbà Gani Adams, àwọn ọmọ wọn tó gbógun dìde against bàbá Májàsọ́lá, tá bẹ̀rẹ̀ sóòrù pẹ̀lú àwọn abiyamọ all over the world nígbà yẹn, táwọn máa gbàdúrà bẹ́ òṣùpá lọ́sàn-án, lálẹ́, lóru. Àṣejọ́ 7, ó dijọ́ 9, ó di 14 days. After 14 days, ó di 21 days, títí tíjà yẹn fi wọlẹ̀. Tá a dẹ̀ gbóhùn pé láìpẹ́ láì jìnnà, wọ́n máa pera wọn, máa kíra wọn, wọ́n bọ̀ wọn ra wọn lọ́wọ́. Tọ́ dẹ̀ pera wọn, tọ́ bọ́ra wọn lọ́wọ́ lóòótọ́, tọ́jọ́ ṣèpàdé ńgbà yẹn tí bàbá Májàsọ́lá ń lọ sí Ìkẹjà, táwọn DSS fẹ́ dá wọn dúró, tí wọ́n escape, tọ́ dẹ̀ dé Ìkẹjà, tọ́ dẹ̀ bọ bàbá lọ́wọ́, tọ́ dẹ̀ so mọ́ra wọn, tíjà dẹ̀ parí láti gbà yẹn láàrin àwọn OPC, Oòduà Republic àti Yorùbá Nation. A kì í ṣe wòlíì burúkú gbà yẹn. Ọlọ́run á san fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí struggle yìí. Àtẹ̀yìn tó jẹ́ pé ẹ ò mọ̀ tún sọ́ọ̀sì, tó jẹ́ pé tó bá ti darí yín sílẹ̀ ń lọ bíi dọ́mí, Ọlọ́run á san fún ní kálukú. Mo fàsìkò yìí kí yín o, Queen B, abiyamọ ni yín, ẹ kú ohùn, ẹ kú ohùn, Queen B, mo kí yín. Bàbá kan náà tún ti ṣe voice jáde, mo kí bàbá yẹn, mi ò mórúkọ wọn. Bàbá yẹn ní gbogbo tó bá yẹ ká ti bá ọ̀rọ̀ tó bá jẹ́ pé ìwà gọ̀ la bá ń bẹ̀, bàbá yẹn ní pé ó máa ń panilẹ́kún. Bàbá yẹn lòun ń sọ̀rọ̀ pẹ̀lú omijé ni o, wípé kí ló ń ṣe yín? Ẹ àwọn kan ní terrorist, àwọn kan lọ́lọ́ kámọ́bì kan. Ẹ bàbá yẹn ní gbogbo everybody tó jẹ́ Yorùbá pátápátá, àtàfẹ́nifẹ́re, àtàgbẹ́kọ̀yà, àti bàbá Tinubu, àti anybody tó jẹ́ Yorùbá tó pariwo pé Yorùbá ló kàn, Yorùbá ló, Yorùbá fẹ́ òmìnira, wọ́n ní gbogbo yín pátá lẹ push àwọn tó lọ sí radio station. Wọ́n ní kẹ́ má sọ pé àwọn kan ni.
Kò sí rọ́ńbẹ́.
Kílẹ̀ pé?
Kò sí rọ́ńbẹ́ náà.
Ọ̀rọ̀ ni.
Ṣé pé táyà náà bá fẹ́ sọ̀rọ̀ yín náà tún máa ẹ máa sọ
Gbogbo nǹkan tí ìyá yìí sọ àti àbáyọ̀ òdodo ọ̀nà sọ, ṣe bí àwọn kan náà bẹ̀rẹ̀ movement yìí, ṣé wọ́n sọ pé àwọn ọmọ ṣe Yorùbá, ọmọ Yorùbá ní ṣẹmọ́ ni?
Ọ̀rọ̀ movement yẹn ti jìn gan sa o.
Ó ti jì gan. Aláwọn tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó pariwo, tó mọ̀ wọ́n, tí wọ́n fi mọ àfi ọ̀pọ̀lọpọ̀ fún mọ Yorùbá nation yìí, ṣé wọ́n láwọn ṣe Yorùbá nation mọ́?
Wọn ò lè sọ bẹ́ẹ̀.
Àwọn náà ti gbé Yorùbá nation kí yẹ̀ ní tìrí tó dé.
Wọ́n pọ̀ o.
Ẹ jẹ́ kí bọ́ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ tán, máa tó sọ.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tó máa tó sọ.
Ẹ máa tó sọ.
Ẹ̀yin tún ti ń think far bẹ́ẹ̀ yẹn sa o.
Mi ò think far o.
Bàbá yẹn ní everybody, gbogbo èèyàn ló lọ, gbogbo ọmọ Yorùbá ní ká dìde. Èwo ní kẹ́nìkan máa ṣubú, kínú wa dẹ̀ máa dùn sí.
Mo fàsìkò yìí, mo fi pe bàbá mi, Prophet Bishop Strong Apostle Bàbá Káyọ̀dé Williams. Bàbá, mo appreciate àdúrà tẹ́ gbà fún bàbá Tinubu, tẹ́ dọ̀bálẹ̀. Ẹ lo májẹ̀mú burúkú kan jọ yẹn, májẹ̀mú yẹn le. Ẹni Olúwa rántí pé láti àìlóye ọdún tó ti pè mí, ìwọ ló pè mí, mi ò pera mi, mi ò sáré wọnú ìpè, èmi ò sí láàárín àwọn tó sáré wọnú ìpè. Ó pè mí ní o, ó mọbi tó ti lọ mú mi. Ẹni nílé ni mí kó tó mú mi o. Mi ò dẹ̀ tètè gbọ́, ó jẹ́ ń lọ sẹ́wọ̀n, mo dẹ̀ dẹ́wọ̀n tán, mi ò bá wọn dófùrọ̀. Mo yára mi sí mímọ́ fún ẹ, mo la gbogbo nǹkan kọjá tí mo fi padà dé. Ọlọ́run, wo gbogbo là kọjá tí mo là kọjá yìí, jẹ́ kí Tinubu débẹ̀. Bàbá Káyọ̀dé, mo dúpẹ́ wípé àdúrà yín ò já sásán. Mo dúpẹ́ pé àdúrà yín ó ní ìtumọ̀ tó lágbára. Ẹlẹ́yin ò kì í ṣe gay bishop, ẹlẹ́ẹ̀ ló májẹ̀mú yẹn láti fi bá Ọlọ́run sọ̀rọ̀ wípé ojú ò gbọ́dọ̀ ti Tinubu torí pé ọmọ Yorùbá ni, Yorùbá ló kàn. Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà yẹn. Bàbá Yorùbá ní sà, mo fàsìkò yìí pé bàbá Tíbẹ̀ tọ́nà, bàbá Tíbẹ̀ tọ́nà, wọ́n fìgbà kan sàsọtẹ́lẹ̀ dáadáa nípa bàbá Májàsọ́lá àti nípa Yorùbá Nation struggle. Wọ́n sọ dáa, bàbá Tíbẹ̀ tọ́nà wà ń bẹ̀. Ṣùgbọ́n bàtọ́ yá ni bàbá Tíbẹ̀ tán gbóhùn Olúwa. Àwọn èèyàn kan tiẹ̀ bú wọn, àwọn kan tiẹ̀ ṣẹ́nu yọ̀yọ̀yọ̀, wọ́n ní wọ́n move by what you see, but bàbá yẹn ló mọ nǹkan tó gbọ́ngbà yẹn. Bàbá yẹn ní Tinubu ò ṣe é kọlù mọ́. Ẹ̀yin èèyàn, Tinubu ló kó wa lọ sọ́dọ̀ Fúlàní, ọ̀dọ̀ kí ló ń pè, ọ̀dọ̀ Buhari. Tinubu náà lọ́lúwa sọ pé ó máa tún lọ kó wa padà. Ẹ so ẹ ńgbà tó ní pé kó o má jà tó léegun tiẹ̀ ń le, ó rí pé ò rànra ẹ lọ́wọ́. Ọmọ Yorùbá tó bá gbọ́n sìn, àdúrà ló máa gbà, á dẹ̀ máa ṣiṣẹ́ underground láti strong. Tó o bá strong, tó o bá jẹun yó, tó bá dìjà lójijì, wọ́n á nà ẹ́ pa. Oh God, àwọn olóye dà tó lè tọrọ mi lè yé. Mo dẹ̀ fẹ́ fàsìkò yìí sọ fún yín, ẹ má sọ pé torí pé wọ́n sọ pé wọ́n yọ subsidy, tó bá jẹ́ pé máà kejì yìí, kí ló ń pè ẹ̀, máa yíwò yẹn, Òbí kálóbì náà ló wọlé ni, ó lóun náà máa yọ subsidy. Ó ti pẹ́ tí bàbá yìí ti ní pé subsidy yìí ò dáa, pé kí ni o bọ́ ṣe fi síbẹ̀ yẹn, wípé wọ́n rip àwọn èèyàn nípa àwọn èèyàn ò mọ̀ pé bọ́ ṣe yọ yẹn ó lè le díẹ̀, torí pé kí ni àwọn National Petroleum, owó tí ó yẹ kó já lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì wọn ò rí, wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn tó ń lo epo fúngbà díẹ̀ ní. Coronavirus burú ju eléyìí lọ. Àwọn èèyàn ń ké, àwọn èèyàn ń gbé ọmọ ra wọn jẹ, àwọn èèyàn ń ṣe nǹkan tí ò ṣe, àwọn èèyàn ń wọnú àdúgbò. Àwọn kí ló ń pè, àwọn 200 mopo àbí kí làwọn yẹn pèrè, àwọn 1 million boys, gbàtẹ́bí pa wọ́n, wọ́n bọ́ síta.
No cash ńkọ́? Èyí tó ṣẹlẹ̀ kọjá yìí ńkọ́?
Ṣé ó fẹ́ lè tó kílẹ̀ pé?
No cash tó ṣẹlẹ̀.
No cash yẹn náà.
Ìyẹn ńkọ́?
Bẹ́ẹ̀ ni ṣe bá survive ẹ̀ tá à ń fowó ra owó.
Díẹ̀ ni.
Ẹ gbọ́, fúngbà díẹ̀ ni. Bíbélì ní ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerusalemu, ẹ gbàdúrà fún Jerusalemu, àwọn tó ń fẹ́ yóò ṣe rere. Àsìkò lélẹ̀ yẹn, gbàdúrà fún ìran Yorùbá. We are not selfish, we are not self-centered, we are not greedy. We are praying for both Yorùbá, Igbos and Hausa. We are praying for Nigeria. We are praying for the peace of the land. We don't want war, we don't want problem, we don't want what we cannot finish.
Ọ̀pọ̀ ẹ̀ ti kú dànù.
Ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ tó ti ń prepare, àwọn ti ń plan láti lọ. Ká ní wọn ò gbé kínní fún bàbá Tinubu, ká ní wọn ò gbé kínní fún Yorùbá ni, nǹkan tí ò bá ṣẹlẹ̀, Nàìjíríà ò bá tear to pieces tí ò ní ní remedy.
Kò sọ̀rọ̀ mọ́.
Ìgbà yẹn lẹ̀ bá mọ̀ pé Tinubu làwọn Yorùbá Nation ṣiṣẹ́ fún. Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, bàbá wa Prophet Káyọ̀dé Williams, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo dárúkọ yín sà. Ẹ wò, mo ṣí fìlà, bàbá gidi ní bàbá tó tó bàbá bá ń gbàdá ní kí n dé fìlà mi padà torí Prophet Káyọ̀dé Williams, torí bàbá mi wòlíì Tíbẹ̀tán, àti torí bàbá mi Ṣokotí alágbẹ̀dẹ ọ̀run ni mo ṣe ṣí fìlà. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá wa bá wọn bàbá sọ̀rọ̀, ẹ bá wa bá wọn gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀, àwọn ìjọba tó wà lójú ọpọ́n tọ́lọ́run gbà fún báyìí. Èèyàn kì í jà pẹ̀lú ẹni tọ́lọ́run bá gbà fún kílé ayé yẹ. Ẹni tọ́lọ́run bá gbà fún, agbára kan ló gbé síbẹ̀ lásìkò yẹn, kò ṣeé kọlù fẹ́ni tó bá gbọ́n. Kò ṣeé kọlù fẹ́ni tó bá gbọ́n, àfi wèrè. Ẹ mọ̀ pé mi ti sọ pé mi ò dúró tẹni kankan. Gbogbo ẹni tó bá ti support ilẹ̀ Yorùbá lè máa gbàdúrà fún lórí afẹ́fẹ́. Tàdúrà wa dẹ̀ ń gbà, ó ń gbà fáwọn tó mọ̀ pé ó ń gbà.
So èmi lè má lórí ọ̀fẹ́ tẹ̀yìn ní tí bàbá Sokoti ní. Èmi ò lórí ọ̀fẹ́ yẹn báyìí. Bàbá Sokoti ti lórí ọ̀fẹ́ sọ́dọ̀ wọn báyìí. Ẹ̀rọ tí pàjọ lọ sí Ọ̀tà ńgbà yẹn ni tájọ lọ ṣe meeting pẹ̀lú àwọn ọmọ Yorùbá, táwọn èèyàn nípa ti gbàbọ̀dé pátí bàbá Sokoti mọ́ra. Èmi dẹ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe, tí mo ṣe tètè yàgbé súnmọ́ bàbá Sokoti, torí mo mọ̀ pé irú ọjọ́ báyà dé. Mọ́díkàì ó sọ fún Ẹ́sítérì, ó ní, gbọ́ o, tó o bá dìde láti sọ rere nípa ti ọmọ Ísírẹ́lì níwájú ọba, ó ṣeé ṣe kọ́lọ́run kó pààrọ̀ rẹ. Ṣùgbọ́n aha ti ṣe é mọ̀ bóyá torí àsìkò yìí, torí àsìkò báyìí lọ́lọ́run ṣe fi ẹ́ sípò yẹn. Bàbá Káyọ̀dé Williams, mo fàsìkò yìí bẹ̀ yín, bàbá mi, bàbá tíbẹ̀ tán, wòlíì ńlá, bàbá sọ̀rọ̀ kó rí bẹ́ẹ̀. Èmi ò bá wọn bú yín rí sá o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pẹ̀tù sí bàbá nínú. Gbogbo ẹni tó ti bú wọn, gbogbo ẹni tó ti kọlù wọn, ẹ jọ̀ọ́, kọ́ wọlá pé ọmọ ló yàgbẹ́ sí wọn lára. Màmá mi akíkanjú obìnrin, obìnrin bí ọkùnrin, obìnrin kan ṣo bí 1 million, bí 1 trillion, màmá rẹ̀ mí lẹ́kún Tinubu. Ọlọ́run padà rẹ̀ yín lẹ́kún. Ọlọ́run padà rẹ̀ bàbá yín lẹ́kún nípasẹ̀ yín. Ọlọ́run padà rẹ̀ bí yín lẹ́kún nípasẹ̀ yín lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdójúkọ ńlá àti orúkọ oríṣiríṣi. Ọlọ́run padà ẹ wá jẹ́ kọ́lọ́run kó rẹ̀ gbogbo ọmọ Yorùbá lẹ́kún nítorí yín. Mo fọlọ́run bẹ̀ yín. Ẹ gbọ́ dáadáa, àwọn tó ní ẹ bàbá Tinubu ṣe bákan, ẹ kíní kan ṣe bákan, ẹ gbọ́. A government, a leadership is not in the power of the leader, neither in the power of the government, but it's in the power of the cabinet. Who are your group? Who are the people that made you up? Who are the people that surrounds you? Who are your company? Who are your partners? They are the government. They are the leaders. They are the real you. They are the one that make you or they mar you. Àwọn tó yí bàbá Tinubu ká gangan ló ń jẹ́ Tinubu. Mo máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, tó wá jẹ́ pé ti bàbá ní mélòó ló lè ṣe, but ó yá MC, ìwọ ṣe báyìí fún mi. Ó yá Ọ̀kanlọ́mọ, ìwọ ṣe báyìí fún mi. Ó yá Legacy, ìwọ ṣe báyìí fún mi. Ó yá ìyàwó mi, ìwọ ṣe báyìí fún mi. Ìwọ lọ bí, ìwọ lọ bí. Ó yá ìyá mi wọláká, ìyá ọba ńlá, ìwọ ṣe báyìí, ìwọ sọ̀rọ̀ báyìí, ìwọ defend báyìí. Ọlọ́run dẹ̀ gbà fún yín. Kí la tún fẹ́? Èmi gbàgbọ́ pé kò lè bọ́ lọ́wọ́ Yorùbá mọ́. Mo fọlọ́run bẹ̀yìn lásìkò yìí. The worst tragedy that can befall any man or any woman is for you to begin to fight your children, to fight your family, to begin to bite your hand, to bite your body, to bite your parts. You can never be forgiven under the sun. O lè irú òbí bẹ́ẹ̀ ò lè ráàánú gbà mọ́ láyé. Mo sọ yìí, mo dúró náà lé ní. Mi ò fẹ́ ka comment àwọn èèyàn. Ẹ jọ, àwọn commentators nígbà míì náà, wọ́n máa ń dákún ṣòro tó ń ṣe àwọn èèyàn. Èmi ò lọ́ta, mi ò lọ́ta, mi ò lọ́ta, mi ò ní bẹ́nikẹ́ni jà, mi ò dẹ̀ ní support hooliganism. Àwọn tó dẹ̀ mọ̀ dẹ̀ mọ̀, ṣùgbọ́n tó bá dójú ṣíṣú fùrọ̀ àlà. Ibi tí mo fẹ́ dúró sílẹ̀ nìyẹn. Ẹ já fìmọ̀ ṣọ̀kan. The cloud is still there. Ẹ má yẹ ká sọ pé the cloud is still there, ká wá bẹ̀rẹ̀ sí ní bú àwọn tó wà ní power, ká wá bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n lẹ́nu, ká wá bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. It's for a while. This one too will go. Another time will come. A better season will appear. That's all I got to say for now. One love keep us together. Mo kí yín o, gbogbo ọmọ Yorùbá tó wà. Ṣùgbọ́n ká tó máa lọ, ó dàbẹ̀ ni pé Comrade Ewédọ́gbọ́n ní àwọn ní gbólóhùn méjì mẹ́ta fáwọn èèyàn tó kàn ṣáà tó ń kọlura wọn anyhow.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, ojú òní tì wá. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá.
Eléyìí náà wàá ṣe kìíní jù.
Ọkàn wa balẹ̀ o, ẹ ṣé àdúpẹ́. Fún àfikún ọ̀rọ̀ tí bàbá wa Àpótí Ẹ̀rí sọ, ẹ jọ̀ọ́, ìwọ tó bá ń pọ̀ ọmọ Yorùbá ni ẹni tòótọ́ tí o kì í ṣe ọmọ àlè, a ti ń sọ ọ̀rọ̀ pé mò ń ba lágbájá jẹ́, mò ń ba tẹ̀mẹ̀dù jẹ́, mo fẹ́ kọ́ mọ̀, mo fẹ́ ìyẹn kọ́ ló nǹkan tó wà nílẹ̀ yìí. Òun kọ́ ni nǹkan tó ń ṣe wá. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tọ́rọ̀ ẹlòmíín sọ, ẹ lè go to the point. Ohun tó lówó bá mọ̀ wí, ẹ̀rùjà ló ń bà á. Tí ẹ bá bá a débi kí n sọ̀rọ̀ fún yín padà, máa fún yín lésì o. Tẹ́ ẹ bá bá a débi kí n fún yín lésì, máa fún yín lésì. Ẹ̀yin lẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bèèbú, ẹ̀yin lẹ́ mọ̀ bí tẹ́ ẹ̀ ń lọ, ẹ mọ̀ ìrìn àjò yìí, ẹ dẹ̀ wáyà, ẹ wá ara yín rí kẹ́ ẹ tó máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Tẹ́ ẹ bá wá ara yín rí, ẹ mọ̀ ìrìn àjò yìí. Ṣùgbọ́n lẹ́wọ̀ ara yìí, ẹ lè mọ̀ ìrìn àjò yìí. Kò ebú kọ́ ló wà nǹkan tó wà nílẹ̀ yìí. Atúlá ń sọ ń sìn ẹlẹ́nìkan ẹ, àwọn pátì ẹnìkan ló lọ gba iléeṣẹ́ rédíò nìbàdàn, àwọn kí wọ́n ṣe lẹ́nìkan, àwọn kan ní tìyá ní tìrì, àwọn ẹ̀yìn àwọn tí wọ́n dá Yorùbá Nation lẹ̀, ṣé wọn ò ní pè wọ́n jáde nígbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tán ni? Ẹ̀yin fẹ́ tọ́ka ẹnìkan, ọ̀rọ̀ wà lẹ̀, jẹ́ kí lẹ̀ mọ̀. Ẹ mọ̀ pọ̀rọ̀ wà lẹ̀.
Pé kò sẹ́ni tó máa lọ, kò sẹ́ni tó máa lọ. Ẹ jẹ́ kó ọmọ kó ṣe mú ọmọ Yorùbá pé gbogbo wa pátá ní Yorùbá nation. Ẹ kì í ṣe Yorùbá àjọ ń pariwo kiri kọ́ ni. Yes, gbogbo alájọ ń pariwo kiri.
Àti Yorùbá nation àti Yorùbá ló kàn.
Gbogbo alájọ ń pariwo kiri, gbogbo anybody, gbogbo alájọ kàn.
Oríjọ táwa àjọ ké síta ni.
Ṣọ́ọ̀rù ń wọ́ bọ̀, ṣọ́ọ̀rọ̀ ẹnìkan ni.
Ah, ẹ ṣé o.
Kò ṣọ̀rọ̀ ẹnìkan, ọ̀rọ̀ gbogbo wa ni.
Ẹ wá fẹ́ yọrùn.
Ká sọ̀rọ̀ sí tó yẹ ká sọ̀rọ̀ sí. Tójú bá ṣe pé ẹ yọ ẹ fi hàn ojúkojúmọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Àmọ́ a máa ródòdó ọ̀rọ̀, a máa tẹnu gbó. Kò sọ̀rọ̀ ńbẹ̀ o. Tí ẹnìkan bá ṣẹ̀yẹ pé ẹ sọ fún un, tó bá kú, kí lè rèé ẹ fẹ́ jogún ẹ̀ ni?
Nǹkan tó fẹ́ náà wọ́n máa ń rò pé àwọn.
Tí ẹ bá lépa ẹnìkan tó bá kú, kí lè rèé ṣe fẹ́ jogún ẹ̀ ni?
Wọn rẹ̀ kí n padà rógún.
Kí wá ló wà ń bẹ̀? Kí là ń lé tá ń lè sọ̀rọ̀ ọ̀rọ̀ fúnra wa? Ọlọ́run náà mẹ́ni bọ̀dí wa o. Ẹ̀dá tó wá máa kíkú náà kì í kíkú omi o. Ẹni máa kíkú omi kì í kíkú bọn. Ẹni máa fọwọ́ rọ sùn báyìí tó máa kú, ẹ lè gbọ́ pé ó lọ Nazareth ní mọ́tò òkú, kò possible. Elédùmarè ti dá kálukú pẹ̀lú àyànmọ́ ẹ̀ ni. Ìwà ló fẹ́ àwọn ọmọ àwọn kan, ẹ̀yin mọ ẹni tí kíní kan o, àwọn kan ní òmìnira o, àwọn kan ní Yorùbá. Ẹ mọ̀ pé Yorùbá Nation sí Yorùbá Nation, orúkọ wọn náà kọ sí lẹ́yìn aṣọ tàwọn tó mú. Ọ ẹ ti ṣe tán, ẹ tún jáde kẹ́ ẹ sọ̀rọ̀.
Lẹ́yìn kọ́ ya kóbírí kó tó kọ́ pa náà tẹ̀.
Kò nídìí a ti sọ fún pé Yorùbá sí Yorùbá ń bọ̀, wọ́n ní sọkísọ̀ là ń sọ. Ṣáàṣe ń sọ ṣé ọdún kan ilé àti sọ ní pé ọ̀rọ̀ ìjà Yorùbá sí Yorùbá ó ń bọ̀.
Táwọn èèyàn ò bá ṣọ́ra.
Yes, ṣé ọ̀kan ló ṣẹlẹ̀ yìí ni? Torí Yorùbá a kì í fẹ́ òdodo, ẹ̀tàn la máa ń fẹ́, ẹ̀tàn la máa ń fẹ́. Olódodo rẹ̀ eléyìí òun ló ṣìkàlù ó dọ̀rọ̀ Yorùbá. Ẹ́ Bíbélì ti sọ, ó ní ọ̀pọ̀ ọ̀pọ̀ lápè, ó ní díẹ̀ láòrì, ṣùgbọ́n nú àwọn tó máa ṣiṣẹ́ àṣeyọrí nínú ọ̀rọ̀ Yorùbá yìí, kọ́lọ̀ kó ka ẹ̀mí mọ́ òun.
Kọ́lọ̀ ń ka ogun wa.
Torí wà tí kálukú ń hù lórí ìrìn àjò yìí, Elédùmarè alálẹ̀ Yorùbá ó máa san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ lọ kọ́lẹ̀, èébú kọ́ ló bá wa o, èébú kẹ̀. Ẹ bá ti mọ̀ nǹkan tẹ̀ ṣe ẹ̀ ní bèébú. Ẹ mú bàbá Kútẹ́ àti èmi, ẹ kọ̀ yẹn wá sí àbá Sunday Igboho. Ẹ lè kọ̀ yẹn sí àbá Sunday Igboho, ó yẹ kó yé yí. Bẹ́ẹ̀ ni kálukú rìnrìn àjò tiẹ̀ ni, bàbá mọ̀ nǹkan tó ń ṣe. Kálukú rìnrìn àjò tiẹ̀ ni. Ìwọ tó bá fẹ́ ba ẹnìkan jẹ́ pé kó lè fi gòkè tàbí kó lè fi mọ̀ ẹ́, ó yá nìṣó lẹ̀. Ìgbà tó bá wọn padà jábọ́, kò ní sẹ́ni tó máa gbé ẹ dìde mọ́. Ìgbà tó bá wọn padà jábọ́, kò ní sẹ́ni tó máa gbé ìdè mọ́. Wọ́n wá lógun ìdílé kan ni, bóyá àgàgà kí yàrá ìlọ́fẹ́ méjì mẹ́ta wọn náà rí ìyá bàbá ló ń dààmú ayé ẹ̀. Wọ́n yẹ dẹ̀ mọ̀ pé àfọwọ́fà ara ẹ̀ ló ń dààmú ayé ara ẹ̀. Ìwọ tó lọ búra, tó lọ ṣe múlẹ̀, tí wọ́n sì gbàgbé ìmùlẹ̀ tí wọ́n ṣe, olóhùn onídàlẹ̀ ọmọ Yorùbá, ó dẹ̀ nílé pamọ́ Yorùbá, òun sọ̀rọ̀ sọmọ Yorùbá, ṣé ò dalẹ̀?
Òun lépa ẹ̀. Tàbí tó bá lè pa kọ́ pa gan tó bá pọ̀
Yes, ok, aṣọ́pọ̀ àlè pamọ́ Yorùbá, kí ló ń jẹ́ pé ẹnìkan lòmìnira tí Yorùbá sí Yorùbá? Ìwọ tó bá ti sọ pé ò kára ẹ mọ́ ẹ, o ti ń lépa, o sọ pé ò dalẹ̀, onídàlẹ̀ ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ, o ti dalẹ̀. Ó ti ṣẹlẹ̀, jẹ́ gbogbo akájọ mọ solution. Ṣé àwọn tó kó lọ, tó bá jẹ́ ọmọ ìyá títì ẹ ló bá wà nù wọn, ó ní sọ nǹkan tó ń sọ lẹ́nu. Ìjáde tá a ti ń jáde, tá a ń ṣe lálẹ́ nígbà yẹn, ṣáwọn èèyàn òkú ni? Ẹ ṣe sọ yẹn. Àbúwọn máwọn èèyàn sọgbà ẹ̀wọ̀n, àbáwọn èèyàn sí station, ẹ sọ yẹn.
Ọlọ́run ló máa kó yín yọ nígbà tí mẹ́kọ́ yẹn.
Yorùbá Wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé.
tó fẹ́ rò pé.
Àlọ́ Ọlọ́run máa san kálukú lẹ́san bó ṣe tó àti bó ṣe yẹ. Ọlọ́run máa san kálukú wa lẹ́san iṣẹ́ wa tá à ń ṣe yìí. Àfẹnibá fi tọkàntọkàn, tinútinú. Kò sẹ́dá tí ó máa ìtorí òní mi o, kò sẹ́ni tó ṣe mistake o, ṣùgbọ́n mistake yàtọ̀ sí pé nǹkan tí èèyàn ronú tó mọ̀ ọ́ mọ̀ láti èrò ọkàn tó ṣe jáde, ọ̀tọ̀ nìyẹn o. Á gbẹ̀san ẹ̀, ó máa gbà á. Ẹ ìyá mi, ẹ̀yà bá mi, èmi ọmọ yín náà ni o, tí ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe máa ẹ ṣe morúkọ mi sí Ewédọ̀gbọ́n. Ojú òní ti wà, ọkàn wa balẹ̀ o. Bàbá wa ti wà nípò báyìí, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀. Yorùbá ló wà ń bẹ, Yorùbá tó bá sọ àwọn ọ̀gbá Haúsá, àgbọ̀ Fúlàní.
Yorùbá bá Yorùbá jà, kọ́ má tiẹ̀ rí pa.
Ìgbà tí bàbá mẹ́kọ́ sọ̀rọ̀ pé ẹ fún bàbá yìí ní time yìí, ẹ jẹ́ kó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tán.
Ká tiẹ̀ rí kí sí bàbá.
Ẹ wò pínlẹ̀ tí bàbá yìí fẹ́ gbé, ìgbà tó àwọn kan máa sọ, ó ní ah, bàbá mẹ́kọ́ ti gbowó.
Can you imagine?
Wọ́n ní Tinubu tí bàbá mẹ́kọ́ lówó. Ẹ ronú, wàláì, ẹ ronú, ẹ kò sí nǹkan tẹ́ fún rò.
They are so quick to judge and condemn.
Bóyá ẹ̀sùn ẹ kọrí sí ojú kan ṣo ni, ibi táwọn ẹgbẹ́ yín kọrí sí ibẹ̀ kọ́ lẹ kọrí sí.
Bàbá tó yẹ pé kò máa ń lò, bàbá tó yẹ pé kò
Ọlọ́run. Kò sọpọlọ fún, torí gbogbo àwọn tó máa ń comment òṣì yẹn, mo kàn máa ń wò pé ẹlòmíì mi ní dá, èmi kì í dáhùn.
Àwọn tàgbẹ̀tọ̀ lọ́dẹ wa láyé.
Èmi ò kì í dáhùn, torí bí kálukú ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwa nígbàgbọ́ pé ní agbára gbogbo àkígbà tó kì í ilẹ̀ Yorùbá kó dúró, kò ní jẹ́ lẹ́yìn tiwa lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ o.
Àti gbogbo àwọn tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ní tòótọ́, bó ṣe máa rí nìyẹn.
Bàbá tọ́lọ́ dẹ̀ ti fi ṣànábì gba tiwa báyìí, tọ́lọ́ ti yà síbẹ̀.
Bàbá ò yẹ kí ìyà jọmọ Yorùbá.
Kíkú má pa, kárùn má ṣe o.
Ikú kan ò nípa ẹni bá lépa ikú ẹ̀, kó kú, kó máa bá tiẹ̀ lọ ni.
So
Èyí ẹ̀ ń ṣe wọ́n dá gbowó agbowó ẹ bá sọ pé mo gbowó, mo gbowó náà ni.
Ṣùgbọ́n ọmọ Yorùbá ni bàbá ni bàbá wa ní nílẹ̀ Yorùbá. Ẹ máa wá wòrán bóyá bàbá gọ̀, ẹ̀yin náà máa rí i. Ìgbà táwùsá wà lè kìlẹ̀ ṣe fún un, ta ló lè súnmọ́ ẹgbẹ́ Haúsá ni? Àwọn Haúsá ẹgbẹ́ ló kó mọ́ra. Ṣé ẹ bá fẹ́ káwùsá mọ́ra ń sìn lórí nǹkan tó wà lẹ̀ nàbí Yorùbá ẹgbẹ́ ló máa kó mọ́ra? Adẹ̀ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ kàn ń ṣe mọ̀nyàmá. Ẹ fẹ́ lórúkọ orúkọ tó máa fún tẹ́ni dúró jẹ́. Ọlọ́run lẹ̀mí anybody o. Nǹkan kan ò ní ṣe gbọmọ Yorùbá o. Ọkàn wa balẹ̀, adélẹ̀ ìlérí. Bàbá wa Chief Imam, mo dẹ̀ kí ẹ kú gbìyànjú.
Bàbá gidi.
Ẹ kú gbìyànjú, bàbá àgbàlagbà, ojú òní tì í. Gbogbo àwọn nǹkan tí èso jọjá jáde látara ẹni fìkọ̀kẹ́ ṣàwátì nínú wọn lágbára Ọlọ́run. Àwa náà tẹ̀lé tó wá kó sẹ́yìn tẹ̀ ń kó kiri, ìkankan ní wọn ò ní jábọ́ lágbára Ọlọ́run. Gbogbo Àgbẹ̀kọ̀yà lápapọ̀, mo kí tàgbẹ̀tọ́rọ̀ rẹ̀, mo kí gbogbo yín lápapọ̀. Ojú òní tì wá. Ilẹ̀ ìlérí tá à ń lọ àádébẹ̀. Ẹni bá fẹ́ láwọ ọkọ̀ yìí o, ẹni bá ní ànídébẹ̀, ọkọ̀ parun ló máa wọ̀ lágbára ilẹ̀ Yorùbá. Ẹ ṣé, mo dúpẹ́.
You are welcome, my brother. Mo kí gbogbo alẹ́ kan sí. Kì í dùn kó pọ̀. Ìṣọ̀kan Yorùbá ń bá yín wọ́n ní, do you understand why they go to that radio station? Maybe they want to tarnish the image of Yorùbá nation or whatever. Ọ̀ lè tarnish.
Wọn ò tó bẹ́ẹ̀.
Yorùbá ti wà ń bẹ̀.
Ìyẹn kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Yorùbá ti wà ń bẹ̀, wọn ò lè tarnish wa.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Haúsá kọ́ ló wà ń bẹ̀, Yorùbá ló wà ń bẹ̀ báyìí. Haúsá kọ́ ló wà ń bẹ̀.
Bọ̀dá yẹn tún fẹ́ bá yín sọ̀rọ̀, ṣé kí n gbé wọn wọlé?
Kọ́ wọlé.
Ah, bọ̀dá yìí láìkì ìjọ̀gbọ̀n, ọ̀rọ̀ fẹ́ bọ́. Ta Sunday Adébánjọ, kí lẹ ní fún wa nígbà díẹ̀ lénìí? Mo ti accept yín o, mo ti try láti add yín, mo ti accept invite yín o. Ṣe ní ọ̀rọ̀ láti sọ? Ṣe fẹ́ wọlé àbí ẹ ò wọlé? Because àwọn ni mò ń add yìí, so bóyá network ọ̀dọ̀ wọn ni. I've tried my best and we have another things to do, so we need to leave.
Okay.
Ẹ fún wọn bí 1 minute sí, tí ò bá ti wọlé, ká máa lọ. Wọn ò wọlé nìyẹn, wọn ò wọlé nìyẹn. Let me remove it. Èmi ò understand why they go. Màmá ní Bọ́lájí, mo kí yín, ẹ kújọ́ mẹ́ta mà, ẹ ṣeun ọjọ́. Namani Nazi, orúkọ wọlé ẹ̀yin náà ṣàmì. Well, we are together. Wọ́n lè jẹ́ Ìgbò tàbí ó dẹ̀ lè sá sábẹ́ orúkọ yẹn, bóyá àwọn tí wọ́n fẹ́ kí wọ́n mọ̀ àwọn. Mo kí gbogbo ẹni tó wọlé o, gbogbo ẹ̀yin tẹ́ ti rí ètò yìí àtẹ̀yin tẹ́ tún ṣì máa rí, ẹ̀yin tẹ́ ń dárúkọ wa anyhow. Kì í ṣe pé à ní èsì fún yín o, ṣùgbọ́n àsìkò ìpamọ́ra la wà yìí. A fa gbogbo yín lé ọwọ́ Ọlọ́run. Dìgbà tá a fi máa ríra, ó dìgbà kan náà. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ kéré oko délé o, ẹ ò ní gbé sóko wá nǹkan jẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ fi àlàáfíà àtòmìnira fúnlẹ̀ Yorùbá lọ́tùn lósì, láì fi tọ̀tẹ̀ ṣe, láì fi tàbòsí ṣe, láì lépa ẹnikẹ́ni síbi, lágbára Ọlọ́run, ilé ò ní lé yín o, ọ̀nà ò ní nà yín o. Igun mẹ́rin àgbáyé kò ní ṣọwọ́ òdì sí yín, igun mẹ́rin yàrá kò ní ṣọwọ́ òdì sí yín, igun mẹ́rin sáré kò ní sáré pè yín o, igun mẹ́rin owó kò ní kọ̀yìn sí yín, kò ní kọ̀yìn sí wa o. Ṣùgbọ́n gbogbo ẹni tó ní pé lásìkò yìí tí Yorùbá wà ń bẹ̀ yìí kílẹ̀ Nàìjíríà dàrú, tàbí tó tún fẹ́ dàrú ju ti tẹ́lẹ̀ lọ, tàbí tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, afàyínlé kóòtù Ọlọ́run lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí gan ló ṣe máa rí fún yín. Ṣùgbọ́n gbogbo ẹni tó jẹ́ pé wọn kò ṣe pé wọ́n rán wọn níṣẹ́ òdì, tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ló fẹ́ jẹ́ fúnlẹ̀ Yorùbá àti fúnlẹ̀ Nàìjíríà lápapọ̀, a gbàdúrà wípé a ní kánjú wá yín, ẹ ò ní kánjú wá wa, a ò ní wára wa tì. Níbi tó bá ti ń ṣàṣeyọrí, tó ti ń ṣoríire, ibẹ̀ láti máa máa ríra wa. Till we meet again, I remain your humble friend, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, wòlíì akọrin àpótí ẹ̀rí láti Nazareth before now adúláwọ̀. One love keep us together. Meet you some other time. Thanks.